Pẹ̀lú bí ariwo ìdìtẹ̀gbàjọba bó ṣe ń lọ káàkiri Nàìjíríà, tó sì jẹ́ pé ìwọ́de àwọn ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ ní Ọjọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá lórí ìṣèjọba burúkú, ebi, ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà, ó ti ń di tí àwọn olùwọ́de kan tí wọ́n ń béèrè pé kí àwọn ológun má gbàjọba sí, débi pé wọ́n ń gbé àsíá orílẹ̀-èdè Russia tí wọ́n ń gbé sókè pé kí orílẹ̀-èdè Russia, pàápàá ààrẹ wọn, Ààrẹ Vladimir Putin, kó wá bá wọn gbàjọba lọ́wọ́ Tinubu. Níṣe ni ìjọba orílẹ̀-èdè yìí ó mà ti ṣe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn aṣojú orílẹ̀-èdè míì, yan àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè, tó sì jẹ́ pé ní ọjọ́ Ajé, èèyàn ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí, ó ní mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Ọ̀gbẹ́ni Yusuf Tuggar, ló bá gbogbo àwọn aṣojú àwọn òyìnbó tí wọ́n ń pè ní diplomat, ló bá wọn ṣèpàdé pàjáwìrì ní ìlú Àbújá. Ẹ rántí wípé ìwọ́de àlàáfíà làwọn ọ̀dọ́ làwọn fẹ́ bẹ̀rẹ̀ fún ọjọ́ 10, èyí tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá tí ó sì parí lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n tí ìwọ́de náà tó kúrò ní ìwọ́de àlàáfíà tó di ìwọ́de tí wọ́n ń fi ẹ̀mí àti dúkìá ṣòfò, kódà tó jẹ́ pé àwọn olùwọ́de ní ilẹ̀ Haúsá wọn sọ ti di wọn di wàhálà ni. Bẹ́ẹ̀ ní ìlú Kano, Katsina, Kaduna, Jigawa, Gombe, Benue, Borno, Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ di wàhálà níbẹ̀ ló ń tó tẹ̀mí lọ, tí ọ̀pọ̀ dúkìá ṣòfò, táwọn olùwọ́de tó tún sọ ìwọ́de wọn di olè jíjà tó fi ń jàrá lólè. Ṣá o, nígbà tí ó gbó Nàìjíríà wá ń gbóná janjan, tó di pé àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè kan wọ́n ń sọ fún àwọn ọmọ wọn pé ká sá fún Nàìjíríà lásìkò yìí nítorí pé nǹkan ò fararọ. Níṣe ni ìjọba Nàìjíríà ó bá gbogbo àwọn aṣojú orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣèpàdé lọ́jọ́ Monday láti fi wọ́n lọ́kàn balẹ̀ àti láti ṣàlàyé ìgbésẹ̀ tá ń gbé lórí bí ìwọ́de tó fẹ́ fi ẹ̀mí àwọn èèyàn díẹ̀ tó fẹ̀mí àwọn èèyàn díẹ̀ ṣòfò bó ṣe ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ táwọn gbé lórí ẹ̀. Nígbà tó ń gbẹnu ìjọba Tinubu sọ̀rọ̀, mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar, tó náà jẹ́ ọmọ ilẹ̀ Haúsá, ó fọkàn àwọn aṣojú òyìnbó náà balẹ̀ pé kò séwu lóko àfìgìrì àparò. Bẹ́ẹ̀ ló ní apá àwọn ká gbóhun tó ń ṣe Nàìjíríà, àti wípé àwọn fi ń dá wọn lójú pé ẹ̀mí ààbò àti ẹ̀mí àti ààbò ẹ̀mí àti àwọn dúkìá àwọn aráàlú àti àwọn aráàlú òkèèrè tó wà Nàìjíríà ó dájú lọ́wọ́ ìjọba Tinubu, àti pé kò sẹ́ni tó lè rí ìjọba ẹ̀ tó lè gbé ṣubú lulẹ̀ láéláé.